Pásítọ̀ lùyàálé ilé kan ní jìbìtì, ọkọ rẹ̀ tó kúrò nílé ló lóun yóò bá a pè padà. Pásítọ̀ ìjọ Ọlọ́run kan tí wọ́n pè ní The Stripe of Jesus Christ Church tó wà lájàngbàdì níjọba ìbílẹ̀ Ọjọ́ nípìnlẹ̀ Èkó, Pásítọ̀ David Ejirika, ẹni 20 ọdún, ni wọ́n ti fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ májísíréètì kan tó wà níjọba ìbílẹ̀ Ọjọ́ nípìnlẹ̀ Èkó lọ́jọ́ Etí Friday, ọjọ́ 12 oṣù karùn-ún ọdún 2023 yìí. Ẹ̀sùn pé ó lu ìyàwó ilé kan, abilékọ Chinwe Nwafor, ní jìbìtì mílíọ̀nù 1 àti ọgọ́rùn-ún náírà, 1.1 million, ni wọ́n fi kàn án. Aláròye gbọ́ pé ṣe ni pásítọ̀ ọ̀hún parọ́ ńlá kan fún ìyàwó ilé náà, tó sì dọ́gbọ́n gba owó ọ̀hún lọ́wọ́ rẹ̀ pé òun yóò bá ṣoògùn kan tí ọkọ rẹ̀ tó ti sá kúrò nílé fún un fi máa padà wá. Uche ní ọkùnrin tó pera ẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run yìí mọ̀ pé irọ́ lòun pa fún ìyàwó ilé náà. Àti ẹ̀ gbọ́ pé láti ọdún 2021 ni ọ̀rọ̀ pásítọ̀ náà ti wà ní tẹ̀sán agbègbè ọ̀hún kó tóó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ lọ́jọ́ Etí Friday ọ̀sẹ̀ tó lọ yìí láti wáá sọ tẹnu ẹ̀ níwájú adájọ́. Ẹ̀sùn ìwà ọ̀daràn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní olùpẹ̀jọ́ Dókítà Samuel Uche fi kan pásítọ̀ náà. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé ó parọ́ gbowó lọ́wọ́ ìyàwó ilé ọ̀hún, ó tún jí owó rẹ̀ gbé. Àwọn ẹ̀sùn yìí ni olùpẹ̀jọ́ sọ pé òfin ìlú Èkó fajúro sí gidi, tí ìjìyà sì wà fẹ́ni tó bá ṣe é. Ṣá o, Pásítọ̀ David lòun kò jẹ̀bi àwọn ẹ̀sùn náà rárá pẹ̀lú àlàyé. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ LKJ Láyẹni gba bẹ́ẹ̀lì pásítọ̀ náà pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 500 náírà, ₦500,000, àti onídùúró méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n lóhun tí wọ́n lè fi dúró, ìyẹn bí Pásítọ̀ David bá sá lọ. Lẹ́yìn èyí ló sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 7 oṣù kẹfà ọdún 2023 yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.